Wà àtẹ̀mọ́ra náà, àforíjì wọn, Ọlọ́run dá àtúntò sí, Ọlọ́run ní sí ní tẹ̀lé ń tẹ̀lé. Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́, orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Fatima Àjọkẹ́ Àjàó.
Wà lẹ́yìn jẹ́ sí Professor YK Àjàó?
Àkọ́bí Professor YK Àjàó.
Ipò lẹ́wà náà wọn?
Àkọ́bí.
Ọ̀bí ni ẹ̀yà kọ́ mú báyìí. Bàbá yín, irú èèyàn wo ni wọ́n?
Bàbá mi jẹ́ èèyàn tó níbẹ̀rù Ọlọ́run, tó nítẹ́lọ́rùn, tó dẹ̀ nífẹ̀ẹ́ èèyàn. Wọ́n jẹ́ èèyàn tí kì í yànyàn jẹ. He always say it the way it is. Wọn kì í parọ́ fún yàn. That's my father.
Last moment wọn, báwo ló yẹ?
His last moment were beautiful. As always, beautiful memories we have.
Ṣẹ́jẹ̀ láǹfààní àti bá wọn sọ̀rọ̀?
Of course, yes.
Kí lẹ jọ discuss?
A sọ̀rọ̀ generally, talk about his health, talk about acts of everyone around, ensuring us that very soon àwọn máa rí wa ní.
Ẹ ti ẹ̀ sense farewell statement from yín?
Farewell statement.
From yín pé ah, ní kí ẹ máa fọgbọ́n dágbére.
Never I never saw it coming. But show kan máa kọ́.
Kí lẹ máa pàdánù?
His calls, consistent calls. Bàbá mi lè fi fóònù kan. Wọ́n ní bàbá mi ṣẹ̀ṣẹ̀ pè mí an hour ago ní Àjọkẹ́, mo tún ní gbóhùn ẹ̀ náà ní ṣáwà okay. I will miss his calls, his words of encouragement and wisdom.
Fẹ́ ká impression kan, fídíò kan tó lọ lórí afẹ́fẹ́ ibi tí wọ́n ti ń fún wọn lóúnjẹ. Àwọn kan ní "He died after taking lunch in Lagos." Fídíò yẹn, ibo ló ti wá, ibo náà dákẹ́ sí?
It was not after his lunch and it was not in Lagos. He died in an hospital in India, but not after his lunch.
So pé àwọn tó kàn sọ pé ah, he died after taking lunch, he died in one hospital in Lagos.
Yes.
Then àwọn fans daddy
Àwọn Fans.
his fans. Now that he's gone, what do you want to tell them?
My dad is not gone. We still have him. We have Abdulateef Ayinde Ajao. So the legacy lives on.
So although before his demise, the legacy yẹn náà, àwọn gan ti rí lójú ayé ara wọn.
Yes, but I'm assuring his fans that they will still see the best of him through his son, Abdulateef Ayinde.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Fatimota Àjọkẹ́ Àjọkẹ́.
Orúkọ mi ni Àjàó Quadri Abíọ́lá, YK3.
Ọ̀kan náà ọmọ bàbá ní lẹ́yìn náà ń kọrin.
Bẹ́ẹ̀ ni, a lè tún ta mọ́tò lápá.
Àti ń ta mọ́tò méjì, ó di méjì.
Bẹ́ẹ̀ ni, ẹ ò iṣẹ́ abínibí ló yàtọ̀ sí ability.
Bẹ́ẹ̀ ni. Kí lẹ fẹ́ sọ pa bàbá?
Bàbá mi jẹ́ ẹ̀dá alààyè kan tó níbẹ̀rù Ọlọ́run. Nínú gbogbo nǹkan tó bá ń ṣe, ó máa ń fi tọ́lọ́run síwájú. Ó dẹ̀ fi kọ́ àwa tá jẹ́ ọmọ ẹ̀ náà. Tó bá ti débi iṣẹ́, ó máa ń ṣiṣẹ́ bí iṣẹ́. Ó kẹ́bí, ó kọ̀rẹ́. Ọ̀tá gan fẹ́ lè ní tó bá rọ̀tá gan, á fẹ́ lè kó
Kó mọ́ra.
Torí bàbá yẹn tí bá tún tún ayé wá, á tún wù kó jẹ́ bàbá tó máa jẹ́ òun ló máa bí mi lọ́mọ. Torí lẹ́yìn Ọlọ́run, òun tún ni Ọlọ́run mi kékeré. Àmọ́ ó ṣe mí láàánú pé ikú, gbogbo wa la jẹ gbèsè ikú. Gbogbo kàràkìtà ilé ayé, ká má bàa tó bá jẹ́ pé owó máa ń gbéyàn padà ni. Mo nígbàgbọ́ pé bàbá mi ò ní kú báyìí. Torí òun fúnra rẹ̀, òun fi health ẹ̀ ṣeré. Tó bá kú last card tó máa fi jẹun báyìí, á ní, "Tájù, Tájù yẹn dẹ̀ jẹ́ àbúrò bàbá mi tó tún jẹ́ manager ọlọ́wọ́ ọ̀tún wọn. Òun ló máa pè pé, "Tájù, ẹ wá lọ bá mi rògùn báyìí, wọ́n lóògùn báyìí ní kí tún rà." Àkànbí, èmi ò ní jẹ́ bẹ́ẹ̀. Tàbí ẹ̀gbọ́n mi Lateef YK2, ẹ wá lọ bá mi rògùn báyìí o, òun ni mo fẹ́ o, òun ni mo fẹ́ lò o. Ẹ jọ̀ọ́, òun ló tún ní kí n lò báyìí o. Ṣá, màá dúpẹ́ fọ́lọ́run, bọ́lọ́run ṣe ti kọ́ nìyẹn.
Finally, kí lẹ máa miss nípa wọn?
Ọlọ́run bá mi fọ̀run kẹ́ wọn, bá mi
Final. Kí lẹ máa miss? Kí lẹ máa miss nípa bàbá? Kí lẹ máa miss nípa bàbá?
Ah! Ìmọ̀ àtòyé, torí kò sígbà gbogbo tí bá wà pẹ̀lú wọn, wọ́n máa ń kọ́ mi lẹ́kọ̀ọ́ ayé, kọ́ ìmọ̀, bí mo ṣe ń hùwà, bí mo ṣe wà sí, àṣegbọ́rọ̀ kalẹ̀, ronú bí ọmọ àgbà, hùwà bí ọmọ àgbà, ṣiṣẹ́ bí ọmọ àgbà. Pàápàá jùlọ àwọn orin wọn, mi ò lè fi gbàgbé wọn títí láé.
Ẹ ṣé. Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ sà.
Orúkọ mi ni Mr. Tajudeen Káyọ̀dé Abíọ́lá.
Báwo lẹ jẹ́ sí Professor YK Àjàó?
Èmi ní àbúrò wọn, èmi dẹ̀ tún ní general manager wọn, èmi ní confidant wọn.
Pẹ̀lú ní ayé pé ẹ súnmọ́ wọn dáadáa.
Bẹ́ẹ̀ni.
Last moment wọn, báwo ló yẹ rí?
Kí lẹ wí sà?
Last moment wọn.
Ó lágbára because kíní yẹn ó ti wọ́n travel lọ sí India ní bí oṣù bíi 3 sẹ́yìn. Ìgbà tán dẹ̀ lọ, so bí oṣù bíi 6 sẹ́yìn, wọ́n lọ sí India, wọ́n lọ fún ìtọ́jú. So wọ́n dẹ̀ dé, ìgbà tán dé, wọ́n ní kán wá fún lẹ́yìn oṣù 6 kán wá fún check up. So wọ́n dẹ̀ lọ. Èmi gan ni mo gbé wọn lọ sí airport ní Murtala Airport. Wọ́n dẹ̀ lọ àdẹ̀ but ìjọ́ tí wọ́n lọ sí wọ́n sọ, "Ah, báwo ni, tọ́jú ilé o, tọ́jú àwọn àbúrò ẹ̀, kíní kan kan dáadáa láríra." Láì mọ̀ pé bóyá òwe ni wọ́n ń pa.
Tí wọ́n fi yẹn pòwe fún yín ni.
Tó ń pa. So bọ́kàn ṣe di ní àná nìyẹn because 23 tí ń bọ̀ yìí ló yẹ kí wọ́n dé padà sí, but bó ṣe di ní àná nìyẹn, àbúrò mi tó tẹ̀lé wọn lọ, Abdulateef, so tóun náà ń kọrin bíi tiwọn. So òun ló wá sọ fún wọn pé ló pè mí láàárọ̀ pé wọ́n ti ń lọ sí kíní wọn, pé ó dàbí ẹni pé wọ́n weak. Ní weak tán weak yẹn, wọ́n á ní à, wọ́n á máa admit wọn. Mi ò rò pé ó tí ì pé 30 minutes tán dá wọn dúró sí hospital padà tí ó fi pè mí pé à, bàbá ti dákẹ́ o. So gbogbo oríṣiríṣi ìròyìn tá à ń gbọ́ pé Èkó yìí ó ń jẹun Ẹ
Country wo ni wọ́n dákẹ́ sí? Country wo ni wọ́n dákẹ́ sí?
India ni wọ́n dákẹ́ sí, India ni wọ́n dákẹ́ sí, India náà sì wà báyìí báyìí. Ọ̀rẹ́ wọn, Governor Adeleke pẹ̀lú Dèjì Adeleke, àwọn ni wọ́n ṣagbátẹrù tí wọ́n gbé wọn lọ. Pẹ̀lú agbára Ọlọ́run, wọ́n máa gbé wọn padà wálé. Wọ́n ti ń ṣètò wọ́n sì máa gbé wọn padà sí Nàìjíríà.
Ètò tí ń lọ lọ́wọ́ báyìí.
Ètò tí ń lọ báyìí báyìí.
Gẹ́gẹ́ bí ẹni tó súnmọ́ wọn dáadáa, ẹ bá fẹ́ ṣàpèjúwe Professor, irú èèyàn wo ni?
Bẹ́ẹ̀ni. Ah, sẹ́rí, mi tí ẹ lè sọ, mi lè sọ pé tí n bá ní kí n máa sọ, ilẹ̀ á kún. Wọ́n jẹ́ ẹnìkan tó jẹ́ pé wọ́n kóyàn mọ́ra, wọ́n dẹ̀ ń ṣe báyìí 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 pẹ̀lú èèyàn. So nǹkan tó bá wà nínú wọn, wọ́n máa sọ. Wọ́n bá dẹ̀ ti sọ, ó ti tán nìyẹn. So wọ́n ń, mélòó ni mo fẹ́ sọ nínú ọ̀rọ̀ wọn? Wọ́n dẹ̀ jẹ́ gbogbo nǹkan wọn, wọ́n máa ń fi hàn yàn báyìí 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 pé báyìí ló ṣe rí, báyìí ló rí. Wọn ò ní rí dúdú kán pè ní funfun. Wọ́n dẹ̀ máa advice yín, ẹ má kọjá yìí, ẹ má kọjá nǹkan tọ́lọ́run bá ṣe fún yín, ẹ máa gbà, ẹ máa ní ìtẹ́lọ́rùn. So ìmọ̀ràn yẹn lásán ó ti tó. So èèyàn dáadáa ni wọ́n, èèyàn dáadáa ni wọ́n.
Bẹ́ẹ̀ sì súnmọ́ wọn dáadáa, kí lẹ máa pàdánù báyìí?
Ah, nǹkan tí máa pàdánù pọ̀ o. Ṣé ìmọ̀ràn ni màá sọ ni àbí ìfarayíra ta máa ń jọ ń farayíra wa, because máa ń wà pẹ̀lú wọn 24/7. So máa ti máa pàdánù àwọn ìmọ̀ràn oríṣiríṣi nǹkan máa pàdánù lára wọn. But alhamdulillah, Ọlọ́run ló fún wa, Ọlọ́run náà ló dẹ̀ pè wọ́n sọ́dọ̀. So bó ṣe rí nìyẹn.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Mr. Tajudeen Káyọ̀dé Abíọ́lá.
Báwo ni, kí lórúkọ ẹ̀?
Mariam.
Báwo ló jẹ́ sí bàbá?
I'm his granddaughter.
Bàbá wọ́n ti lọ báyìí. Kí ló máa ń miss nípa wọn?
I miss everything about him.
How will you describe him? You are very close to him when he was alive. How will you describe him?
He was a kind
Was kind, he was a good man. I loved everything about him. Even though he was my grandfather, he was still my father. I pray he rest in peace.
So finally, what you missing about him?
Everything about him. The way he always call me every day to come and do things for him. The way he used to advise me. The way he take care of me.
When the news of his demise was broken, how did you receive it? When the news of his death was broken to you, how did you receive it?
I was really sad because I did not even expect it.
So finally, just drop a prayer for him.
I pray he rests in peace.
Thank you. Orúkọ ní ẹ̀kọ́ yẹn sà.
Orúkọ mi ni Alhaji Akeem Ajisafe Ajéìgbé.
Báwo lẹ jẹ́ sí Professor YK Àjàó?
Mo jẹ́ àbúrò sí YK Àjàó. YK Àjàó jẹ́ àkọ́bí bàbá wa. Ó dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ pé ó kó wa mọ́ra gan. Mi gbé lọ́dọ̀ wọn for 30 years. Ó dàbí ẹ̀gbọ́n bíi bàbá mi.
Ẹ ti wà pẹ̀lú wọn.
So òun ní head of our family. So in fact, ó jẹ́ ẹ̀dùn ọkàn fún wa. Ṣùgbọ́n tí Ọlọ́run bá ti ṣe ìdájọ́ ẹ̀, kò sí ohun tí a lè ṣe. Ọlọ́run sọ wípé àsìkò wọn tó ni, so wọ́n lọ sinmi. But tó jẹ́ nǹkan tó bà wá lọ́kàn jẹ́ púpọ̀ because ẹni tí tó kó gbogbo ẹbí mọ́ra ni. So kò sí, wọ́n dẹ̀ máa ń advice wa lọ́tùn lósì. Tá pé láti ọ̀dọ̀ wọn tí mo gbé bí, èmi náà ti kó lọ sílé tara tèmi. So I live with him for good 30 years.
30 years.
30 years mi gbé pẹ̀lú wọn bí, gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sábúrò, gẹ́gẹ́ bí bàbá sọ́mọ.
So tí wọ́n bá fẹ́ ṣàpèjúwe wọn, irú èèyàn wo ni wọ́n?
Nípa àtẹ̀ pé mo sọ pé àràbá ńlá ló wó lulẹ̀, igi ńlá ló bọ́ sílẹ̀ nínú igbó. Èèyàn tó yẹ pé ó kó gbogbo ẹbí mọ́ra ni. Àtọmọdé, even ládùúgbò, àwọn ará àdúgbò gan mọ̀ pé àwọn ti miss èèyàn gan ládùúgbò bí tí everybody bẹ́. Àtàlẹ́ àná tó ti ṣẹlẹ̀ kó tílẹ̀ fi mọ́ báyìí mi sùn, everybody bẹ̀rẹ̀ sí ní pè mí nípa ìwà dáadáa wọn, ìwà rere tí wọ́n wù. So wọ́n níwà tó dáa. Bó ṣe wà wọ́n ń fìyàn sínú. Bọ́rọ̀ bá ṣe rí ni wọ́n ti máa sọ. Wọ́n dẹ̀ ń fẹ́ lọ síwájú èèyàn. So ẹni tí tó da èèyàn dáadáa ni.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí sà.
Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Alhaji Akeem Ajisafe ọmọ Ajéìgbé.